My beautiful people, still on justice for Mohbad. What then shall it profit Adura if he keep all this whole secret to himself and im come kpai at the end of the day for another person's sin? My people, no be small thing o. As I dey tell una right about now like this, area don burst. Adura own e don dey finish like this o, because dem don drop message for Papa Mohbad about Adura, say make Adura come out come confess before the next 30 days. If not, my people, wetin happen for 1960 go happen again. And e no go make sense for Papa Mohbad because im two sons go come kpai under 1 year. Chai, my people, see wetin human being dey put im hand inside. My beautiful and amazing people, make e no be like say na for my mouth na una hear am or na me come dey draw where no talk. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
And see that golden boy radiating all over you. I can see him. I can see him sitting with you. Ṣùgbọ́n níbi tí a bá dé yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn gan. Bàbá Mohbad, ẹ fi ọkàn balẹ̀. Ṣé gbọ́ mi? Ẹ ní Ọlọ́run, ẹ ní ènìyàn, ènìyàn wà fún yín. Kẹ́ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìbànújẹ́ ò dẹ̀ ní kàn yín mọ́ láyé ní agbára Ọlọ́run. Ah, mo fẹ́ sọ nǹkan kan fún yín ní ọ̀sán yìí. Ṣé rí aṣọ tí ọmọ yín fún yín nígbà tó wà láyé? Bóyá ó lókun ni àbó rà fún yín. Ẹ try kẹ́ máa wọ aṣọ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn tó bá fẹ́ kú, ẹ jẹ́ kán lọ pokùnso. Àwọn aṣọ yẹn, àwọn aṣọ táwọn tọmọ yín tí ìlérí Olúwa tó fún yín kó tó lọ láyé, ẹ máa wọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi fi tara sọ, tẹ̀mí inú ẹ̀mí ni mo ti sọ. Then èkejì, nǹkan tí màá sọ, a máa rí ìdí òdodo, a máa rí ìdájọ́ òdodo o. Bí ayé fẹ́, bí ayé kọ̀, a máa rí ìdí. Ṣùgbọ́n nígbà míì tí ẹlẹ́ṣẹ̀ tó bá jẹ ìyà ẹ̀ṣẹ̀ ẹ̀, ó máa ṣọkàn olódodo. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń gbàdúrà, wọn sọ pé àní ríru eléyìí mọ́, àní rí mọ́. Ṣùgbọ́n ẹni tó súnmọ́ yín gbọ̀ngbọ̀n, tó súnmọ́ yín gbọ̀ngbọ̀n, tó bá ní ọwọ́ ní ikú Ọládìméjì, tó ní ọwọ́ ń bẹ̀, àbí tó gbàbọ̀dẹ̀, àbí ó bá èèyàn kankan dá májẹ̀mú ìkà kan, ẹ wò ó, ìdájọ́ ń bọ̀ o, ìdájọ́ ń bọ̀. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Ó lè gba omijé, ó lè tún gba ìbànújẹ́, ṣùgbọ́n ìdájọ́ ń bọ̀. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù, ẹ fi ọkàn balẹ̀. Àwọn ènìyàn fẹ́ràn yín káàkiri àgbálá ayé. Mo dẹ̀ ń ṣe àdúrà, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Nínú àdúrà mi, mo ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó dúró tì yín. Èèyàn pọ̀, ẹ lọ́mọ tó pọ̀. Ọlọ́run ti fi ẹgbẹẹgbẹ̀rún ènìyàn rọ́pò Ọládìméjì fún yín. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ̀ wípé wọn ò ní bojú wẹ̀yìn. Elédùmarè á dẹ̀ nu ẹkún kíkorò kúrò lójú yín, kúrò nínú ìdílé yín. Ṣùgbọ́n between now and 30 days, tẹ bá lè bá àdúrà sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀. Tẹ́ ẹ bá lè bá sọ̀rọ̀, ẹ rán yàn sí.
Wípé kó jáde kó sọ̀rọ̀ nǹkan tó mọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀, ọmọ ìyá ẹ̀, nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀. Between now and 30 days, kó jáde kó sọ̀rọ̀. Either kó wá bá yín àbí kó tọ̀ àwọn ẹbí ẹ̀ lọ. Ẹ rán èèyàn sí. Nítorí ẹ wò ó, nǹkan kan fẹ́ jábọ́ o. Nǹkan fẹ́ já láti àwọsánmọ̀. Tó bá já lulẹ̀, ó máa túká, ó dẹ̀ máa dùn yín. Bàbá mi, mi ní sọ ju báyẹn lọ. Ẹ pé tẹ́ bá lè pé ẹ rán èèyàn sí 30 days. Àrà fẹ́ sán. Mi sọ ju báyẹn lọ, bàbá mi. Ẹ ṣé, ọkàn yín á balẹ̀.
Ọlọ́run ti sọ pé àwa kò gbọ́dọ̀ pààyàn. Wùmí dẹ̀ ti pààyàn. On the 11th ni Wùmí pa Mohbad, September 2023. Bí Wùmí ṣe pa Mohbad, ìwọ ilẹ̀, Álímì lorúkọ tó ń jẹ́. Tábà lẹ́ni tó pè é tó sọ pé nǹkan kan gbọ́dọ̀ ṣe Wùmí, àdàbí tó bá ti jẹ́ pé ńgbà tí Kéènì tó da ẹ̀jẹ̀ sílẹ̀ pé kò jà nìkan ló kù, tó bá ti jẹ́ pé ó jà, ẹni Wùmí gbọ́dọ̀ ya wèrè on the 11th. On the 11th, ìwọ ilẹ̀, mi fẹ́ mọ nǹkan, mi fẹ́ mọ irú ẹbọ kan gbélé, ìwọ ilẹ̀ ò gbọ́dọ̀ gbà á. Mi fẹ́ mọ nǹkan tó fún ìwọ ilẹ̀ ò gbọ́dọ̀ gbà á. In as much tó ti ń tẹ orí ẹ̀ òun láṣẹ lórí anybody. In as much tó yẹ pé tá a bá pọ̀, inú ilẹ̀ náà ló máa sin wá sí. Mo fẹ́ kó o fi ẹran Wùmí kó o fi ṣe example, jẹ́ kó ya wèrè. Mo fẹ́ kí wèrè, mo fẹ́ kó Ọlọ́run, ìwọ Ọlọ́run, iyẹ̀pẹ̀ ló bù, iyẹ̀pẹ̀ ni Ọlọ́run fi mọ̀ wá, kó tún mọ ibi tí ilẹ̀ tún ní àṣẹ tiẹ̀ náà dé. Iyẹ̀pẹ̀ yóò ní tá a bá ti kú, inú ilẹ̀ náà, inú iyẹ̀pẹ̀ là ń padà sí. Tó bá ti jẹ́ pé wọ́n ti fi iyẹ̀pẹ̀ cover Mohbad, tó lè jẹ́ pé ṣe náà pé Mohbad pa tí kì í ṣe kú Ọlọ́run ni Mohbad kú, tó jẹ́ pé Wùmí dẹ̀ mọ̀ pa ikú yẹn, ìwọ ilẹ̀, gbọ́rọ̀ Olúwa. Tó bá ti jẹ́ pé àṣẹ ni Ọlọ́run fi bù ẹ́ tó fi mọ̀ wá, tó lè jẹ́ pé kò sí alágbára tó tó alágbára Ọlọ́run, Wùmí gbọ́dọ̀ ya wèrè ní on the 11th 9 2024, nítorí pé ó ti mú ẹ̀mí lọ ní on the 11th 9 2023. Wùmí, ìwọ náà látẹ̀ní lọ, gbogbo ìdílé ẹ pátápátá, bó ṣe dá ìdílé Alọ́ba lóró látẹ̀ní lọ, on the 11th 9, on the 11th 9 every year, ó ti di ọjọ́ ẹkún nínú ìdílé ẹ, ó ti di ọjọ́ ìbànújẹ́ nínú ìdílé ẹ, ó ti di ọjọ́ ikú òjijì. In as much tó lè ja Wùmí, on the 11th 9, ó máa ya wèrè. Ó dẹ̀ ti jẹ́ àkọsílẹ̀ ìbànújẹ́ nínú ẹbí yẹn. Tó àdàbí tó bá ti tẹ orí ilẹ̀ mọ́lẹ̀ nìkan ló kù. Tó bá ti tẹlẹ̀ mọ́lẹ̀, ó ti jẹ́ ojú ilẹ̀, ó di dandan kí ilẹ̀ gbé ẹ̀mí. Ó wà ní kú o, àmọ́ ojú ẹ̀ máa ráre. Wùmí, wàá ya wèrè, wàá ṣẹ̀sín. Ẹni tó bá sọ pé òun máa wò ẹ́ sàn, ẹni ọgbọ́n máa ya wèrè pẹ̀lú ẹ̀. Ẹni tó bá sọ pé òun fẹ́ fi ewé àti egbò tí Ọlọ́run máa ń ṣe àmì tó fi ń ṣe tó lóun á fi wò ẹ́ sàn, ẹni ọlọ́run nǹkan bí nǹkan bí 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 náà ló máa ṣẹlẹ̀ sínú ayé ẹ̀. Ìwọ olórí burúkú, ọmọ òfò játijàti yìí, mo kúkú nígbàgbọ́, mo nígbàgbọ́ ní Ọlọ́run pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run máa bẹ̀rẹ̀ wèrè yẹn, wàá rí i pé Ọlọ́run máa ṣèdájọ́, Ọlọ́run máa bẹ̀rẹ̀ ìdájọ́ lórí yẹn. Àfi tí ò bá ti jẹ́ pé Ọlọ́run, tí ò bá ti sí pé tá a bá pé kí pé yẹn ò kì í kú mọ́ nìkan ló kù. Tó bá ti jẹ́ pé yẹn máa ń kú on the 11th yìí, Wùmí, wèrè máa dán, Ọlọ́run máa fi wèrè ta ẹ́ lọ́rẹ. Ọlọ́run aláàánú tó ní ẹ̀mí Mohbad tó pa, Ọlọ́run tó dá ẹ̀mí Mohbad tó dá légbodò, Ọlọ́run tó ṣe wàhálà tó dá ẹ̀mí Mohbad tí Wùmí Cynthia ọmọ Adébánjọ tó lọ pa, ah, Ọlọ́run máa ya ẹ ní wèrè. Wọ́n máa fi ẹ́ pa àwọn ẹbí ẹ náà lẹ́kọ̀ọ́. Ẹbí ẹ náà máa mọ̀ bí ọ̀ràn ṣe máa ń rí. Ẹbí ẹ náà máa mọ̀ bẹ́ẹ̀. Ẹbí ẹ náà máa fojú sunkún ẹ bó ṣe jẹ́ kó fojú sunkún Mohbad ní sunkún Mohbad. Wùmí, ó máa ya wèrè òjijì ni. Wọ́n máa ṣẹ̀sín lórí ẹ nínú ìdílé ẹni. Wọ́n máa fi ẹ́ ṣẹ̀sín nínú ìdílé ẹni. Ó ò ní jèrè. Gbogbo nǹkan tó tara ẹ jáde ò ní jèrè. Every on the 11th ní gbogbo nǹkan tó tara ẹ jáde náà máa fò ṣọ́lẹ̀ tó máa kú lágbára Ọlọ́run. Ní September 9, gbogbo ọmọ ológo ìdílé Adébánjọ, ọmọ tó tara ọmọ Ọlájùmọ̀kẹ́ jáde, every on the 11th ti di ogun sínú ayé wọn. Ó ti di ọdún tí wọn ò ní lè máa fi gbàgbé sínú ayé wọn. Wọ́n gbọ́dọ̀ máa fojú sunkún ni nínú ìdílé wọn. Ẹ̀yin náà ẹ̀ ní jèrè lágbára Ọlọ́run.
No be small thing o. Wetin dey everybody fail to understand be say whether they call Adura, they send message or not, when the time is right, all the things wey im know wey im dey hide, im no go know when im go come out come talk them one after the other. Because Mohbad was never a bad brother to Adura. Na him just decide to be a snitch, to do im brother wetin im do im brother like this, standing with the enemies against im brother. But in all, like I said before, time never reach. If time reach, dem no go tell am to confess. He go confess without thinking twice. My beautiful people, wetin be una take for inside this matter? Make una come, make we interact via the comment section. And make una no forget to give this video a massive thumbs up. See you guys in my next upload.